Ọpẹ́ o, lẹ́yìn ọjọ́ 4 lákàtà àwọn ajínigbé, wọ́n ti tú alága PDP sílẹ̀. Àfi bí ajá tó relé ẹkùn tó bọ̀ àti bí ikú tí ìbá pani tó ṣíni ní fìlà, orin ọpẹ́ ló ń jáde lẹ́nu alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Philip Ọlábọ̀dé Aivoji, táwọn amòòkùnṣìkà ẹ̀dá kan jí gbé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kínní ọdún 2024 yìí. Wọ́n ti tú bàbá àgbàlagbà náà sílẹ̀ lọ́sàn-án ọjọ́ Àìkú Sunday ọjọ́ 28 oṣù kínní ọdún yìí lẹ́yìn ọjọ́ 4 nígbèkùn wọn. Alūkkóró ẹgbẹ́ òṣèlú PDP nípìnlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Hakeem Amọ̀dé, tó fi ìròyìn ayọ̀ yìí léde nínú àtẹ̀jáde ṣókí kan tó fi ṣọwọ́ sáláròyé lálẹ́ ọjọ́ Sunday ọ̀hún, ó ní wọ́n ti dá Ọ̀nàrẹ́bù Philip Ọlábọ̀dé Aivoji, alága PDP lẹ́kọ̀ọ́ nídè lẹ́yìn ọjọ́ 4 nígbèkùn àwọn ajínigbé. À ń lo àǹfààní yìí láti fẹ̀mí ìmoore hàn fún àdúrà yín nítorí a rọ́wọ́ àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ìtúsílẹ̀ yìí. Ẹ ṣeun gidigidi o fún ìdàníyàn àti àdúrà yín o. Ẹ ó rántí pé ibi ìpàdé pàtàkì kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé àti Adédàmọ́lá Adélékè pé àwọn àgbààgbà àti àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ PDP ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ìyẹn ilẹ̀ Yorùbá sí lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kínní ọdún 2024 yìí ni alága náà ti ń darí bọ̀ táwọn ajínigbé ọ̀hún fi rẹ́bù rẹ̀ lọ́nà márosẹ̀ Èkó síbàdàn tí wọ́n sì gbé wọgbó. Lẹ́yìn èyí la gbọ́ pé mílíọ̀nù lọ́nà 200, 200 million ni wọ́n béèrè fún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn SP Ọmọlọ́lá Odùtọ́lá fi léde lọ́jọ́ Sunday ọ̀hún pé àwọn agbófinró ti lọ gbéná wojú àwọn ajínigbé kan ní agbègbè Ògèrè lọ́nà márosẹ̀ ọ̀hún. Wọ́n pa àwọn kan nínú wọn, wọ́n sì rí àwọn èèyàn kan tí wọ́n ti mú lóǹdè gbà sílẹ̀, àmọ́ wọn ò tí ì rí alága PDP yìí gbà nígbà náà. Ní báyìí, Aivoji ti gba ìtúsílẹ̀, ó sì ti darapọ̀ mọ́ àwọn ìdílé rẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.